Gbogbo ẹni tí wàhálà bá pọ̀ fún, tí dààmú ò jẹ́ kó lògbésí ayé rọrùn, gbìyànjú kó o ṣe àdúrà yìí bí mo ṣe fẹ́ kà á lẹ̀ yìí. Tó o bá jí lóru, ṣàlùwàlá, gbé ìtẹ́ rẹ, kó yan náfìlà. Tó bá ṣe wùn ẹ́ ni kó ṣe yan náfìlà yìí. Lẹ́yìn tó bá ka Fátíà, súrà tó bá wùn ẹ́ ni kó kà. Lẹ́yìn tó bá sálámọ̀ tán, gbólóhùn méjì náà ni mo fẹ́ jẹ́ kó máa wí. Máa wí pé astaghfirullah, alhamdulillah, astaghfirullah, alhamdulillah. Wá wí bẹ́ẹ̀ ní 100 times. Lẹ́yìn yẹn kó wá ní la ilaha illa anta subhanaka inni kuntu.
Àfáà ní ẹni tí wàhálà bá pọ̀ fún, tí ìdààmú ò bá jẹ́ kó rójú lo ilé ayé, kó ṣe àwọn àdúrà tí wọ́n sọ yìí: Astagfirullah, alhamdulillah, astagfirullah, Allah dáríjì mi, alhamdulillah, mo dúpẹ́ lọ́wọ́ Allah. Ìkẹta, la ilaha illa anta subhanaka inni kuntu minas solimin. Wọ́n ní kẹ́ ṣe yẹn náà 100. Kí ni ìtumọ̀ ẹ̀? Kò sí kinní kan àyàfi ṣìgìdì Allah, mímọ́ rẹ ìwọ Allah, mo wà nínú àwọn alábòsí. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Kẹ́ wá ṣe kíní yẹn 100. Kò sí kíní kan àfi ṣìgìdì Allah, mímọ́ rẹ ìwọ Allah, mo wà nínú àwọn alábòsí. Kò sí kíní. Ẹjọ́, kí ni àwọn nǹkan yìí, kí ni ó ní ṣe? Ṣé ẹ ń bá ẹ ò sọ fún Allah gan pé ẹ níṣòro wípé nǹkan wàhálà o, ṣàánú mi o, wàhálà yìí ti pọ̀ ju o? Ẹ ò nǹkan tẹ́ ń sọ, ẹ̀yin èèyàn wa, Allah ò kì í ṣe Ọlọ́run o. Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè o. Wọ́n wá fi gbá wa ní o. Nǹkan tó fẹ́ ṣe ni wípé wọ́n fẹ́ islamize wa, wọ́n fẹ́ arabize wa ní o. Wọ́n fẹ́ sọ wá di ọmọ Lárúbáwá tán yányán ní o. Wọ́n á lórúkọ yín ò da, èdè yín ò da. Tá àwọn nǹkan tó bá tiẹ̀ sọ yìí tó bá jẹ́ nǹkan tó bá ọpọlọ mu, kí ló dé tí ẹ ò lè sọ ní èdè yín? Ibẹ̀ ló yẹ kẹ́ ẹ ti fura pé ah, Allah yìí ó ní láti jẹ́ pé Allah yìí ò gbọ́ èdè Yorùbá. Ẹ má gbàgbé, olúwa ilé Kàbá ni Allah, olúwa ilẹ̀ Saudi, ẹ̀rí tó ń fi ilẹ̀ Mẹ́kà tó fi ń ṣe, tó máa fi ń búra. Allah ò kí ń ṣe Ọlọ́run, Allah ò kí ń ṣe Olódùmarè. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ pé Allah tó látẹ̀ní dọ̀la, kò lè gbọ́ yín, kò lè dá yín lóhùn torí kò mọ̀ yín rí. Funfun làwọn èèyàn ẹ̀, àwọn àràbù làwọn èèyàn ẹ̀yin ò dẹ̀ kí ń ṣàràbù, àmọ́ wọ́n fẹ́ sọ yín dàràbù kó lè bá a rọrùn fún àwọn àràbù láti wá sórí ilẹ̀ yín, láti wá gba ilẹ̀ yín. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí. Yorùbá jẹ́ ìran kan tó bá sọ pé most educated tribe in Africa, ní ìran adúláwọ̀, ẹni tó kàwé jù, Yorùbá ni. Ẹ wá wo nǹkan tí wọ́n.